Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin ọmọlúwàbí ilẹ̀ Yorùbá, ilẹ̀ adúláwọ̀, ògo àgbáyé. Mo sọ wípé bí ojúmọ́ bá ń yọ, á yọ tàṣẹtàṣẹ, ọ̀rùn kì í ràn kó gbàgbé àṣẹ sílé o. Nírọ̀rùn nírọ̀rùn ní tèkúló tó rántí júbà ilẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn lọ́tùn lósì tí ẹ̀ ń tẹ̀lé wa, tí ẹ̀ ń bá wa dá sí ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀ yìí, tí ẹ̀ ń fàdúrà ránṣẹ́ àtowó dátà, lágbára Ọlọ́run, ìrọ̀rùn lẹ́fún máa lólé ayé o.
Àmín Jésù.
Dùgbẹ̀dùgbẹ̀ tó wá ń mì lókè yìí, lábẹ́ bó ti lè hùn kórí, kò ní já sọ̀dẹ̀ mi, kò ní já sọ̀dọ̀ rẹ o bàbá.
Àmín Jésù.
Màmá, kò ní já sọ̀dẹ̀ yín o. Dùgbẹ̀dùgbẹ̀ ìbànújẹ́, dùgbẹ̀dùgbẹ̀ òkùnkùn, dùgbẹ̀dùgbẹ̀ ẹkún gbígbóná, ẹkún àsundà, ẹkún àsunrìn, bàbá, màmá, bùrọ̀dá, sìstá tó ń wò wá, tó ń gbọ́ wa, tó ń bá wa ṣíà program wa, mo gbà á ládùúà, dùgbẹ̀dùgbẹ̀ ibi kò ní kàn yín.
Àmín Jésù.
Ó di ilé àwọn ọ̀tá. Bá a ṣe sọ ọ́, bẹ́ẹ̀ náà ló máa rí o.
Àṣẹ.
Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Àpótí Ẹ̀rí, Nazareth before now, Ògo Adúláwọ̀. Mo wá ń sọ fún yín gẹ́gẹ́ bí mo ti máa ń sábà sọ, bàbá Ìmẹ̀kọ lẹ́rí tí wọ́n jókòó pẹ̀lú wa yìí. Bàbá tó jẹ́ kárí rally Ìmẹ̀kọ ṣe, Ìmẹ̀kọ mega rally, bàbá tí Ọlọ́run lò kódà ní ìgbà tí àwọn ẹ̀wọ̀n kí wọ́n máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè, wọn ò mọ̀ wípé ọmọ àlè làwọn, ẹjọ́ wọn dẹ̀ kọ́, ẹjọ́ ìyá wọn ni. Àìmọye ọmọ àlè tí ò mọ̀ pé ọmọ àlè lòun, but ìwà ènìyàn ló máa ń fi ènìyàn hàn. Kò sí bá a ṣe lè ṣe ìbòlò, á padà rùngbẹ́ náà ni. Nígbà táwọn ẹni bí tí wọ́n ró dán wọn, tí wọ́n ṣe gbogbo nǹkan, tí wọ́n fẹ́ sọ Yorùbá Nation lẹ́nu nílùú Mẹ́kọ, àwọn bàbá tó dúró rèé tó jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá àti gbogbo àgbáyé wípé Yorùbá Nation, àwọn kì í ṣe militant. Yorùbá Nation, àwọn kì í ṣọ̀daràn. Yorùbá Nation kì í ṣe ọmọ olè, bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe ọmọ oníjàgídíjàgan, ṣùgbọ́n ìwọ̀sí, ìrẹ́jẹ, òun ni wọn ò ní gbà. Bàbá yìí ní gbogbo èèyàn mọ̀ sí ààrẹ ìlú Ìmẹ̀kọ. Àwọn kan á tún máa pè wọ́n ní ààrẹ ìlú. Kò yà yín lẹ́nu pé àdìjọ wà lẹ́ni kí wàá ṣèmi àti wọn nìkan o, àtó méjì mẹ́ta ń bí. Àwa tí à ń ṣe ìpàdé, àwọn ò ṣe ìpàdé ìdákánkán o. A ṣe ìpàdé kéèyàn kan má gbọ́, a dẹ̀ ṣe ìpàdé kẹ́nìkan má mọ̀, torí pé gbogbo nǹkan tó bá ti kan gbogbo onílé, tó ti kan àlejò nílẹ̀ Yorùbá, torí ẹ̀ làwa ṣe ń ṣèpàdé. Ẹ dẹ̀ mọ̀ pé a ti ń sọ tipẹ́tipẹ́ wípé Supreme Religion Council of Yorùbá Land, àsìkò iṣẹ́ ló ti wá kàn yín báyìí o. Àsìkò iṣẹ́ ló ti kàn yín báyìí o. Supreme Religion Council of Yorùbá Land, ọ̀rọ̀ declaration yìí kì í ṣe nǹkan tó jẹ́ wípé ẹnìkan lè dédé dáyàdé. Ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe family property anybody o. Ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe pé torí pé mo mọ̀wé, mo kàwé, mo káàkiri àgbáyé, gbogbo ènìyàn rí mi gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé. Ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe torí pé mo jẹ́ aníṣan lápá, mo léegun lápá, gbogbo ìlú ló ti mọ̀ mí, gbogbo àdúgbò ló mọ̀ mí, ọmọ ọ̀tá ni mí. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o ní Yorùbá Nation. Yorùbá Nation, ìlú àwọn ọmọlúwàbí. Àwọn kan á ní ìlú àwọn ọmọ tí Nóà bí, ìlú àwọn ọmọ tí Olúwa bí, ìlú tó dá wà, tó dáyọ láti ìgbà ìṣẹ̀dá tí ò dẹ̀ tí wọ̀. So ọ̀rọ̀ Yorùbá Nation, ó kan onílé, ó kan àlejò. Ọ̀rọ̀ tó kànyàn lóminú ni mo máa sábà sọ. Wọ́n tó bá sọ pé torí pé politician ni ẹ, o kì í ṣe Yorùbá Nation, ọmọ àlè ni ẹ ní o kàn mọ́ ni. Wọ́n tó jẹ́ kí bàbá ẹ Yorùbá ni, màmá ẹ Yorùbá ni, ó wá ní wọ́n kì í ṣe Yorùbá Nation, mo ló ti gbé tiẹ̀ wá? Ó ní láti jẹ́ pé nǹkan tó wà nínú ẹ ló ń sọ̀rọ̀ jáde yẹn. Èmi máa ń sọ Yorùbá Nation tèmi, èmi ò rí pé olóṣèlú kan ọ̀tá mi o. Yorùbá Nation tèmi, èmi ò máa rí pé ọlọ́pàá kan ọ̀tá mi. Yorùbá Nation tèmi, èmi ò rí wípé army kan ọ̀tá mi o. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, bóníkálukú dẹ̀ ṣe ń ṣe Yorùbá Nation tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ọlọ́pàá tàbí army tàbí sójà tàbí olóṣèlú tó ní pé Yorùbá ò ní dúró, tó ní pé Yorùbá ò ní tòrò, tó ń yínmú sí gbogbo àwọn tó fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, ah, ọ̀tá ni wá, dandan ní kílẹ̀ ó mu.
Àṣẹ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló dé tí mo fi sọ̀rọ̀ nípa Supreme Religion Council? Nínú Supreme Religion Council, ibẹ̀ lẹ ti máa rí àwọn àfà. Inú Supreme Religion Council, ibẹ̀ lẹ ti máa rí àwọn wòlíì. Inú Supreme Religion Council, ibẹ̀ lẹ ti máa rí àwọn oníṣẹ̀ṣe. So àwọn agbára mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ yìí la fẹ́ lò. Àwọn agbára mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ yìí, àwọn ló ń sọ fún wa nílẹ̀ Yorùbá wípé àsìkò tó, Elédùmarè ṣetán tó fẹ́ gbé wa já gbangba. Àsìkò tó, Elédùmarè ṣetán tó fẹ́ gbèjà wa. Àsìkò òmìnira dé. Mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé ibi tí iṣẹ́ ti wá kan àwọn Supreme Religion Council, tí a fi gbọ́dọ̀ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, tí a máa máa lọ láti ibodè lọ sí ibodè, ìlú lọ sí ìlú, tí ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ dábàá àti dí wa lọ́wọ́, torí pé àwa ò dí ọba lọ́wọ́, torí pé àwa ò dí ìjòyè lọ́wọ́, torí wípé àwa ò dí onílé lọ́wọ́, torí wípé àwa ò dí àlejò lọ́wọ́, torí wípé a ò dí ẹnikẹ́ni lọ́wọ́. Bí ìlú ṣe máa tùbà, bí ìlú ṣe máa túṣẹ́, òun làwa ń bá kiri. Now, Supreme Religious Council, a fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé. Kì í wá ṣe ìpàdé nìkan, kì í ṣe ká máa ju flag nìkan, kì í ṣe pé ká kàn máa wọ aṣọ jẹsí ká máa jó kiri nìkan. A máa máa gbé àwọn ìgbésẹ̀ ní agbègbè sí agbègbè, ìlú sí ìlú. Kí ni ìgbésẹ̀ náà? Ìgbésẹ̀ àdúrà ni. Àdúrà ìṣẹ̀ṣe á wà ń bẹ̀, àdúrà Kìrìsìtẹ́nì á wà ń bẹ̀, àdúrà mùsùlùmí á wà ń bẹ̀. Gbogbo ìlú mẹ́fẹ̀ẹ̀fà la dẹ̀ fẹ́ ṣàdúrà dé. Ǹjẹ́ mọ ìdí tí kìíní fi ṣe kókó ṣá? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ gbọ́ rí wípé láìpẹ́ láì jìnnà yìí, àwọn aláàfáà táwọn náà gbà pálàfáà làwọn, wọ́n lé ní 500 tí wọ́n wọ ìlú Sokoto? Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n lọ ṣe, torí ìdìbò tó ń bọ̀, wípé kẹ́nu Yorùbá má kò, káwọn lè rí ìdìbò. Mi ò mọ̀ bóyá ẹ tiẹ̀ ti gbọ́ rí nínú àwọn àsọtẹ́lẹ̀ tó ti jáde lórí òkè tá a wà yìí náà ni wípé àwọn kan ń sa ipasẹ̀ aláwọn kan rí nǹkan kan mọ́lẹ̀ pé kẹ́nu Yorùbá má kò. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì jọra wọn? Ó ṣe jẹ́ pé gbogbo ògbà táwọn ènìyàn kan bá ti jáde fún ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí akọbi, gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́, gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún ìran Yorùbá, ìjà máa ń dédé ṣẹlẹ̀, èdè àìyedè, tèmi ní ti Pọ́ọ̀lù, tèmi ní tàpólò, èmi ní kọ́rí, lágbájá ò dáa, tẹ̀mẹ̀dò nísunwọ̀n. Ìyẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹjọ́ ẹjọ́ yín yẹn ṣe ń pọ́n bẹ́ẹ̀ yẹn sà. Ẹjọ́ torí Ọlọ́run, àwa program, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́. Now, ohun tó ń fà á òun ni wípé àwọn tó yẹ kó gbàdúrà ò gbàdúrà. Tó bá jẹ́ pé àwọn èèyàn 500, mi ò fẹ́ máa dárúkọ pàfà àbí wòlíì àbí oníṣẹ̀ṣe, tó bá lè kóra wọn jọ, táwọn kan bá lè kó wọn jọ. A kàn ń pariwo olóṣèlú, olóṣèlú. Àwa fúnra wa gangan lọ tara wa ju o. Àwa fúnra wa gangan là ń bára wa jà, àwa fúnra wa là ń fìyà jẹra wa, àwa fúnra wa là ń fàyè sílẹ̀ fọ́ta láti rìn wá mọ́lẹ̀. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ ká ti gbé ṣe lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation yìí. Ẹ rí pé bí ẹ ti bí ẹ ti bí ẹ ti ní, ṣùgbọ́n Ọlọ́run ti dé báyìí. Now, yàtọ̀ sí yẹn, mi ò mọ̀ bóyá ẹ gbọ́ broadcast kan tó tún wá jáde, tó tún wá gbẹ̀rí mi jẹ́ lórí message yẹn wípé ẹ̀yin kan ń sáré, ẹ̀ ń pín flag, ẹ̀ ń pín T-shirt, ẹ̀ ń lẹ́yìn warrior, ẹ̀ ń lẹ́yìn kan warrior, ẹ̀ ń lẹ́yìn kan ní supreme, ẹ̀ ń lẹ́yìn kan lẹ lágbára, ẹ̀yìn kan lẹ káwọn kan jọ. Ẹ̀ dẹ̀ mọ̀ wípé àwọn kan rí màálù mọ́lẹ̀. Ǹjẹ́ gbọ́ wípé màálù dúdú oríṣi méje òun ni wọ́n tún rì mọ́lẹ̀ láwọn ìlú kan lẹ́nujọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé officer tó jẹ́ ọ̀gá ló pe ọmọọṣẹ́ ẹ̀ wípé wá, torí pé ó dá sí mi, mo rí pé ó lọ́ọ̀yà sí mi ni mo ṣe pè é tí mò ń sọ fún ẹ o. Gbọ́ dáadáa, màálù dúdú tá à ń rì mọ́lẹ̀, torí politician, torí àwọn politics, torí game election tó ń bọ̀ la ṣe ń rí màálù mọ́lẹ̀. Màálù dúdú oríṣi méje, audio ẹ̀ wà lọ́wọ́ mi, bọ̀ torí pé àdúrà táwa ṣe nínú aginjù yìí kò fún mi láàyè láti lè play audio yẹn. Àwọn tó bá ti gbọ́ audio yẹn, wọ́n á mọ̀ pé òótọ́ ni. Tẹ́ bá dẹ̀ béèrè fún, màá bá yín wá jáde, torí tá a bá sọ pé iná ń jó lórí omi lọ́dọ̀ tí wọ́n ń bí, tẹ́ bá ní ká tẹ́ bá béèrè irú ẹ̀, àwa máa fún yín lérú ẹ̀. A ní sọ́ńtà ò mọ̀, a ò ní sọ́ńtàrí, a dẹ̀ ní bá wọn sọ àròsọ láéláé. Tó bá kè ní kọ̀lá ká parọ́, tàbí ká sọ ntọ́ lọ́hùn ò sọ, tàbí ká sọ ntọ́ lọ́hùn ò gbé síwájú wa gẹ́gẹ́ bí ohun fún aráyé àti fọmọ Yorùbá, àáṣòpò lọ daṣọ borí nínú yàrá lúwa. A máa retí ìgbà tọ́lọ́run máa sọ̀rọ̀ ni. Kì í ṣe káwọn òdìdí bọ́ sí orí afẹ́fẹ́ kọ́ lè gbọ́ wa, kọ́ lè rí wa, kọ́ lè mọ̀ páwa náà ń sọ̀rọ̀, káwa dédé máa sọ̀rọ̀. Àwa dúpẹ́ wípé Ọlọ́run wa ń jẹ́rìí agbára ẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rántí ìgbà tí Chief Sunday Igboho, Doctor Májàsọ́lá, tí gbogbo aráyé mọ̀ sí Ìgbòho Òòṣà, ìgbà tí wọ́n gbé aṣọ dúdú lọ fún wọn, tó pàrokò aṣọ dúdú, tó?
Tó paroko ẹ̀ lé wọn lọ́wọ́, tó paroko ẹ̀ lé Ìbà Gani Adams lọ́wọ́. Ẹ rántí, ẹ̀yin abiyamọ, àdúrà 14 days, apárí 14 days, ó di 21 days, apárí 21 days, ó di 41 days. Ẹ rí wípé ká tó parí àdúrà yẹn, òun jáde wípé àwọn méjèèjì máa pera wọn, wọ́n á bẹ̀ra wọn, wọ́n á settle ẹ̀. Á dẹ̀ dúpẹ́, ìjọ́ kẹta tóun yẹn jáde, wọ́n pera wọn lóòótọ́, wọ́n bọ́ra wọn lọ́wọ́, wọ́n ní kí bàbá Ìgbòho wá sí Ìkẹjà, ó dẹ̀ lọ, pépà dẹ̀ gbé, kò dẹ̀ síjà mọ́. Nínú tó yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ ìjà, àwọn kan tí ní àwọn ọmọ Oòduà lé mi o, àwọn kan tí ní àwọn ọmọ Ìgbòho ní mi o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní para wọn, ẹni méjì, ẹni mẹ́ta ti ń balẹ̀ nílùú Ìbàdàn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun yẹn wọlé wọ̀. Àìmọye àìmọye bẹ́ẹ̀ tá a lè máa kà lọ, ṣùgbọ́n ṣá kò sí àsìkò yẹn lọ́wọ́ yìí. Now, ìtò wa burú jù tọ́lọ́run tó wá bá wa ṣẹ́gun ẹ̀, òun ni pé kí ni ká ti gbọ́ kí màmá Onítìrí, màmá dáadáa, màmá tó nínú re fúnlẹ̀ Yorùbá, ló wá di ẹni tí gbogbo ènìyàn wá sọ dèèyàn jágbajàgba. Kí ni ká ti gbọ́ kí bàbá Akíntóyè, bàbá tó ìbànújẹ́ fúnlẹ̀ Yorùbá.